Òjò tó ń lọ níwájú tó lóun wá padà sẹ́yìn, ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láéláé. Ọ̀rọ̀ rẹ̀ o, olóye lòwe lè yé. Impossibility kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe láyé bí. Kò lè ṣeé ṣe o. To slide uphill, impossibility. To prostrate while standing, ṣó ṣe gbọ́. Ocean drying up, it's impossible. Ìlà tó wà lọ́wọ́ ènìyàn kò sẹ́ni tó lè parẹ́. Hey. Impossibility, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe rárá rárá, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o. Ẹ tún gbọ́, àkọsílẹ̀ ti dúró, àkọsílẹ̀ ò lè yẹ̀ láì. Ìrírí ṣàgbà ohun gbogbo. Ṣẹ́gun Ọlágúnjú ó máa tún kún iṣẹ́ ọpọlọ. Èyí ga alága jù o, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Impossibility kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe rárá.
Ọkọ ìyàwó ẹlẹ́pọ̀ blue. Where to? Where are you going to? Ibo ló lọ?
Mo ń lọ sọ́fíìsì.
Ah, ó ṣe mistake. Èmi àti ẹ nínú ilé, ó lọ sí anywhere. Màá bẹ kúrò, màá bẹ dọ́gba.
Mi ò ní time láti bẹ̀rẹ̀ rẹ̀.
Ẹ ṣàlàyé mi bọ́ síbi iṣẹ́ ọkọ mo ń bá sọ̀rọ̀, ibo ló lọ, kí ló ṣe ẹ́? Tó bá dẹ̀ pé ọkọ irú ẹ náà máa jáde síta. Ó lọ sí anywhere. Ó tí mọ nǹkan kan.
O fẹ́ pàṣọ mi ya.
Ìyá àti máa já mu jágbé.
O fẹ́ pàṣọ mi ya. Fi mi lọ sílẹ̀.
Ó lọ sí anywhere. Má bẹ kúrò, má bẹ dọ́gba. Ó tí mọ nǹkan kan. Irú ẹ náà sọ ni.
Tó bá fi mi lọ sílẹ̀, máa gba ojú ẹ̀.
Wàláhì wọn ti bí ẹ dá.
Ṣé o jábọ́ sí mi?
Jam question.
Ṣé o jábọ́ sí mi?
Má bí mi.
Ẹ̀kẹ́ ẹ̀kọ́. Tí máa kó bẹ̀rẹ̀ sí kó ìgbàdúgbò ẹ̀ sìn. Tí mo kó ìgbàdúgbò ẹ̀ sìn, wọ́n á ní mo tún ti bẹ̀rẹ̀.
Wàláì wọn ti bí great grandfather ẹ̀ dá. Wàláì great grandfather ẹ̀ Gbá ojú mi.
Ṣé máa gbá ojú ẹ̀ mú sọ?
Gbá ojú mi. Gbá ojú mi. Ojú mi gangan mo fẹ́ kọ́ gbá ojú mi.
Oh my God. Irú family wo ló dá mi sí yìí? Wáyé tó jẹ́ pé ojoojúmọ́ ni mummy pẹ̀lú daddy mi máa ń jà. I don't understand. I can't walk in the street. I can't walk with my friend. If I talk to them, they ignore me as if I'm not a person. Just because of what? Because of my family. What
Ṣé the same department la wà ní?
Ìdájọ́ ṣeré lọ ní àwọn.
Ṣé tí màtá mi là ń ṣe tẹ́fẹ́ tẹ̀lé wọn?
What can I do? Ẹ fún mi ní mọ̀ràn o. Kí ni mo lè ṣe? Kí ni mo lè sọ? Kí ni mo fẹ́ wù ní wà á òye? Tí impossibility.
Mo observe nǹkan kan campus yìí o. Kí ni problem wọn náà? Why tó jẹ́ pé ní tìtọ́ bá máa ṣe ní campus yìí, Ṣẹ̀wà àti Tóyìn nìkan náà máa ń lò? Ah, what is their problem?
Wo mi mọ̀ pé wọn náà observe ẹ o. Jọ, ṣebí Mr. Jídé ó ti kọ́kọ́ mú èèyàn kan kó lọ represent wa tẹ́lẹ̀. Jọ, kí ló ṣe ọmọ yẹn? Kí ló mú ọmọ yẹn tó fi ní kọ́ ọmọ yẹn má lọ mọ́ pé kí Ṣẹwà àti Tóyìn lọ?
Bọ̀ ṣó mọ̀ pé course rep tó fún Ṣẹ̀wà yẹn, ọmọ yẹn ò competent fún. In fact, ọjọ́ tó announce lady yẹn, I was like, kí ló ń ṣẹlẹ̀ nínú ọgbà yìí náà?
Wo, kò sí ẹ̀kan èmi, I'm less concerned with anything they are doing. Wo, jẹ́ ká lọ ṣé ìlànà gbàgbẹ́ ní gbẹgbẹ́ ọtí bíbá, jẹ́ ká lọ jàre.
Kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe o. Ọ̀sán tó lóhùn á dòru, agbára òjò tó ń lọ níwájú tó lóhùn wá padà sẹ́yìn, ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láéláé. Ọ̀rọ̀ rẹ̀ o, olóye òwe lè.
Ọlá mi, Ó fura ṣá.
Guy pẹ̀lú àwọn ladies yìí, nǹkan kan wà láàrin wọn.
Sórí èmi fúnra mi náà rò mo yẹn dúró yẹn because wọ́n yẹ jọ ń ṣe tọ́jọ́ ń rẹ́rìn-ín kò tí ì yé mi. Wọ́n tún ra nǹkan, wọ́n tún gbé nǹkan fún un. It's like something is going on.
Mi ò lè sọ pé lè ló ń fẹ́ bọ́, mo mọ̀ dájúdájú pẹ̀lú picture tí mò ń rí lójú mi yìí, ó ń fẹ́ kan láàrin wọn.
Problem tí mò ń ní gangan nìyẹn, you understand? Kí ló closeness yẹn pọ̀ lórí wọ́n ń gbé nǹkan fúnra wọn, ra nǹkan fúnra wọn.
Torí má yẹ kí n parọ́ fún àwọn tó máa ń pera àwọn lẹ́fìwé yẹn, wọ́n ní ọpọlọ wíbì ṣe kó dẹ́ẹ̀dì ni ó lè máa jẹ́ṣẹ́ àwọn ọmọ ìbọn ṣe wà yẹn.
Èwo ni wọ́n wò pọ́n fẹ́ láàrin wọn? Ó ń fẹ́ kan láàrin wọn àbí?
Possible bí mo ṣe ń rí gẹ́lẹ́ ní picture tó wà lójú mi nìyẹn.
Okay.
O kí ló fẹ́ ṣe báyìí?
No, kí mi ṣe kọ́kàn, èmi kàn wò wọ́n náà ni, wọ́n wò ni.
Ó lè wà ókè bó ṣe dúró.
Of course.
Kò lè ṣeé ṣe o.
Thank you.
Ọ̀sán tó lóhùn wá lò agbára òjò tó ń lọ níwájú tó lóhùn wá padà sẹ́yìn.
Ah, ọ̀rẹ́. Yeah, kó pè mí ṣùgbọ́n. All right.
Wá, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mò ń lé ẹ?
Ah, no, no, no. Actually, a ti ṣetán.
Ayé lè ti ṣetán, jókòó jẹ́ ká.
Ah, no, no. All right, I'll call you. Thank you.
All right, all right. Take care.
All right, bye.
My regards to Toyin.
All right.
All right. Alpha.
Ah, bàbá mo wà wò ó, ọmọ mo tó ti dé o. Èmi tó ti dé kò yé mi o.
Kí la wà fún? Bí nǹkan tó lọ ń darú wa fún náà
ni. Mo bóyá ń kà o, èmi ò mọ, èmi ò mọ fóònù.
Kò lè nǹkan tó náà. Ah, ah, ní choice. Torí rí náà lọ́lọ́run ṣe dárú wa. Òun náà nǹkan tó náà wá ṣe nìyẹn, ó ní kí n sáré kọ ní nǹkan kan ni.
Are you serious?
Yeah.
Nǹkan tó náà tó wá ṣe nìyẹn.
Ó ní nǹkan òun náà nìyẹn, àbí kí la fẹ́ ṣe?
Bọ̀bọ̀ máa gbowó lórí wa, máa gbowó lórí everybody, ó máa pay ẹ̀.
Ṣé wọ́n lè everybody lọ̀rẹ́ mi? Tí bá ní kí wọ́n sanwó, ṣe máa sanwó fún mi. Ṣé wọn ló fẹ́ láàmì ni? So jẹ́ kí n wo question.
Ẹ wá nǹkan fìdílé kájọ fi kọ́gbọ́n. Kò lè ṣeé ṣe rárá.
Ní báyìí.
Impossibility kò lè ṣeé ṣe o. Ṣẹ́gun Ọlágúnjú ó máa kú iṣẹ́ ọpọlọ. Dayọ̀ Distinct aláwàdà, mo ní kò lè ṣeé ṣe, mi ò lè padà dóbìnrin. Oh. Impossibility kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Òkè kò lè dilẹ̀ láyé mi o. Erùpẹ̀ kò lè di omi o. Omi àgbàrá tó ń ṣàn lọ níwájú kò.
Hello Adéṣẹwà. Ah, ah, láti ìjẹta mò ń pè ẹ́ kò wọlé, ìwọ náà ò tún wá lè pè mí. Ah, mi ò bínú, bọ́ ó yẹ kó mọ̀ pọ́kàn mi ò lè balẹ̀ tí mi ò bá gbúrò ẹ lọ́jọ́ kan. Báwo ṣáà ní, ṣé kò sí ọ̀nà? Èmi ò bínú, bọ́ ó yẹ kó mọ̀ yín pé tí mi ò bá ti gbúrò ẹ báyìí ọkàn mi ò kí ń balẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tó bá lọ sógun ni kó kọjú mọ́ o. Ah, bẹ́ẹ̀ ni. O kì í sọ ọmọdé lóòótọ́, bọ̀ lọ́wọ́ màmá ẹ̀ ọmọdé sì ni ẹ́. Ah, ibi tó bá fẹ́ lẹ́mọ̀ sọ́sọ́ ló ń sọ ọ́. Ó dáa ọkọ mi, mo ti gbọ́.
Ó ń bother mind mi kan. Ah! Bó Tóyìn wá lọ báyìí látàárọ̀ tó lọ. Tóyìn! Tóyìn! Wo tó bá ń gbọ́ mi, èmi máa máa lọ o. Mi ò lè dúró síbí báyìí.
O ò lè lọ. Níbo lo fẹ́ máa lọ? O ò lè lọ. Ṣé wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ wa àtọ̀rẹ́ rẹ̀ ó dàbí ìgbín òun karahun? Bí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé. Ìwọ ọmọ mi, jẹ́ n sọ fún ọ, tó o bá lọ láì mú ọ̀rẹ́ rẹ.
No wonder. No wonder tó pé tèmi àti ẹ̀ tá bá ti jọ pawọ́pọ̀ tá jọ ṣe nǹkan, nǹkan yẹn máa easy, as in Ọlọ́run máa ń tètè ń fàlùbáríkà sí compared to tí oníkálukú bá ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Well, since tó náà ti jẹ́ kó o rí nǹkan Ó mì pé Ọlọ́run fẹ́ kí a méjèèjì ká try láti ṣe ara wa lóṣooṣù, ká lè máa try láti avoid anything tó bá dàbí ìjà tó lè cause ìjà. I don't think it's a bad rule. So ṣé torí ẹ̀ ló ṣe máa ń kárí gbogbo ọdún tó ń ṣe yẹn? Wo ọ̀gbẹ́ni, jẹ́ ká lọ jẹun jà.
Ẹ wá nǹkan fìdílé kájọ fi kọ́gbọ́n. Kò lè ṣeé ṣe rárá rárá. Impossibility kò lè ṣeé ṣe o. Ṣẹ́gun Ọlágúnjú ó máa kú iṣẹ́ ọpọlọ. Dayọ̀ Distinct aláwọ̀dà.
Kí ló dé?
Mo ní kò lè ṣeé ṣe.
You are not saying anything. I thought we have something to talk about.
Yes, I have something to talk about. But the problem is mi mọ tí mo ṣe fẹ́ sọ tí ò ní bí ẹnu, òun ni ò jẹ́ kí n tí mọ báwo ni mo yẹn sọ tí mo fi ń dúró sójú kan tí mi mọ nǹkan tí fẹ́ ṣe.
Well, mi ì mọ ọ̀rọ̀ tó fẹ́ sọ tó máa sọ pé bóyá o mọ bó ṣe fẹ́ sọ fún mi, because we are friends, so I don't feel anything should be too big for you to tell me. Yeah, because even àwọn àgbà sọ wípé ọ̀rọ̀ ò ní tóbi títí ká fọ̀bẹ bù, so say it anyhow.
Okay. Ó ní nǹkan kan tí mo rí lára ẹ ni mo dẹ̀ like ẹ̀, mi wàá mọ̀ bóyá o máa fún mi.
Ó ní nǹkan tó rí lára mi. Jọ, ṣéwèé ni, ṣaṣọ ni, ṣé báàgì ni, ṣáàgó ni? Because wọ́n náà mọ̀ pé gbogbo àwọn nǹkan tèmi ń lò fàáké ni, ìwọ ló wọ designer, so kí ni nǹkan náà?
Ó ṣe yẹn jàre.
And then what is it?
Ó máa wọn mọ̀ yìí náà. Ọ̀rẹ́ ẹ̀ làwọn ọmọ yìí, Tóyìn àti Ṣẹwà.
Àwọn babes mi ni wọ́n, yeah.
Talk am. Mi náà mọ̀ pé àwọn babes ẹ ni. Ọmọ kan, má bínú, má bínú, nǹkan tí fẹ́ sọ. Ta ló ń fẹ́ nínú wọn? Because èmi like kan nínú wọn. So kí n tó sọ èyí tí mo like yẹn, so ta ni ìyàwó ẹ nínú wọn?
Ah, ṣorí ìwọ boy, wàláì o serious. Bó ṣe kọ́kọ́ gbọ́dọ̀ yẹn pé ọ̀rọ̀ kan wà, ọmọ bó ṣe máa sọ, I was thinking it's something that serious. Sọ̀rọ̀ àwọn Tóyìn àti Ṣẹ̀wà ni. Well, for your information, kò sí nǹkan kan láàrin wa. We are just friends. Mo máa help wọn academically and in some other ways, but not sexual whatever. So ìwo ló fẹ́ nu wọn?
Are you serious?
Of course.
O ò fẹ́ kankan náà mọ̀?
Mi ò fẹ́ kankan nù wọn. Yẹ kó mọ̀ náà pé.
Ó ń bóbìnrin ṣọ̀rẹ́. Ṣé ìwé yẹn náà ló le tó yẹn àbí?
Ọ̀rẹ́, ìwé ni mo wá kà ní school. Ó ṣobìnrin mo wá fẹ́.
That's good, that's good, that's good, that's good.
So ìwo ló fẹ́ nu wọn?
Ẹ wọ́n má worry, èmi máa lọ fún ìdí mi fẹ́. Ṣé bó fẹ́ kankan?
Bá wa dáa kó sọ fún mi kí lè fẹ́ parí iṣẹ́.
Má bàa mi parí iṣẹ́. Ẹnu mi dùn fúnra mi. Àti má sọ fún ẹ tó bá jẹ́ pígbà yẹn lọ́pàá máa lọ síbi
Ẹ bọ̀ ṣé wọn pé tó bá wà ní lọ bá wọn náà máa sọ fún mi. Bí n bá dẹ̀ jáṣẹ́ mo jáṣẹ́ ìta ní.
Ẹ jẹ́ kó sọ fún ẹ fúnra wọn.
Ẹ kò sí wàhálà náà. Kò fẹ́ sí. Ìwọ la yí.
Kò lè ṣeé ṣe o. Ṣẹ́gun Ọlágúnjú ó máa kú iṣẹ́ ọpọlọ. Dayọ̀ Distinct aláwàdà mo ní kò lè ṣeé ṣe bí o lè padà dóbìnrin. Impossibility kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, òkè kò lè dilẹ̀ láyé bí o, erùpẹ̀ kò lè di omi o. Omi agbára tó ń ṣàn lọ níwájú kò lè padà sẹ́yìn o. Ah, oh.
Good. Hope no problem, because mo kàn rí pé o dá dúró síbí. What's going on?
I'm waiting for my friend, Shewa, to the library.
Mo rò ó náà because mo mọ̀ pé ẹ kì í fira yín lẹ̀, ẹjọ́ máa ń wà 24/7. Yeah, I know. Ó ń tẹ fóònù.
Yeah, as you can see.
Okay, I see. Okay. Nǹkan kan dẹ̀ wà tí mo fẹ́ sọ fún wa àtọ̀rẹ́ o, but mi ò wá mọ bẹ́ẹ̀ ṣe máa feel.
Kí ni ẹ?
Oh, thank you. Mo ń wò ni pé tí ẹ bá ní mind, tó bá dọ̀la, bóyá kí n kàn tí ẹ gbé yín ṣeré lọ.
Come again. Sorry?
Oh, you don't understand. Kò ń ṣe pé mo ní mo fẹ́ gbé yín lọ sílé mi. Ilé mi kọ́ ni mò ń sọ. Mo ní pé kí n gbé yín jáde, a kàn ṣeré lọ bóyá bí eatery. Aṣáwọn àbí táwọn èèyàn máa ń wà, kò ń ṣe ibi tó ti máa pè mí àti yín nìkan. I don't mean any harm, babe.
Alright, no problem.
Màá sọ fún ṣọ̀wọ́n tó bá ti dé.
Thank you. But reaction yẹn ò yé mi, ó ń ṣe bí wọ́n kí ló ṣẹlẹ̀ tó ń inconvenient mi fi mí lẹ̀. As you can see, us go on your own.
As you can see, I'm fine. Like, I'm fine.
You see, I'm saying that.
You and I promise to live forever. The things you say makes me happy. The things you do gives me joy. Yeah. Baby, it's not a lie. You know I love you. Ooh, with you I feel so very fine. We promise to be together, to make our love forever. Now your love, oh, now your love, oh, now your love, oh. Now your love, oh, now your love, oh, now your love, oh. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá. Torí pé fẹ́ la kọjá òfin. Ìfẹ́ kì í bínú, yeah. Kì í gbéraga, kì í kórìíra. Ìfẹ́ a máa gbóhùn gbogbo mọ́ra. Jẹ́ ká jọ wà ó títí ayérayé. Ooh. Ìfẹ́ mi, ìwọ lẹni tọkàn mi fẹ́, ìwọ lẹni tọkàn mi yàn. Yeah. Ká jọ wà ó. You stole my heart away. The way you dey do me, now your love I want to. Ooh. Now your love, oh, now your love, oh, now your love, oh. Now your love, oh, now your love, oh, now your love, oh.
Ṣòrí, kì í ṣe pé ó dáa tó lọ́mọkùnrin àbí pé ó wù mí, àmọ́ the thing is, èèyàn tó bá máa fẹ́ mi, ó ní láti fẹ́ràn mi. Like, àwọn méjèèjì, we are inseparable, ó lè jà wá, and kò sí bí mo ṣe máa bẹ̀rẹ̀ sí ní date ẹ̀, mo máa spend time pẹ̀lú ẹ̀, and tó bá dé stage tó fẹ́ fẹ́ mi sílẹ̀, màá kúrò lọ́dọ̀ ẹ̀, kò ní máa rí mi bó ṣe kó rí mi, àti bí bàbá ti pínyà nìyẹn. And for some reasons, a ò lè pínyà. So tó bá feel comfortable with the fact that you can.
Ṣé o sọ eléyìí kí n lè sọ pé mi ò lè fẹ́ kí n máa lọ ní? Or what are you saying? What are you trying to say? Like, I don't understand.
Well, kí n mọ̀ pé ó máa ṣàjòjì sí ẹ tó. That's the truth. Because we are one. Because ó difficult fún àwọn méjèèjì láti fira wálẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti fẹ́ ṣe wà ń tì àti depart nìyẹn. Kò dẹ̀ possible because we are one.
Ó dàbí ẹ̀yin méjèèjì that is sound serious. Like, you people are not joking.
Oh, a lè fẹ́ ní time láti rò. Tí wọ́n náà bá notice wá rí pé o kì í rí ọkùnrin kankan pẹ̀lú wa. Like probably a boyfriend or girlfriend or another friend. Àwọn méjèèjì nìkan náà ni. So I lè fún any time láti rò. So if you feel comfortable about it, then you're good to go. And if you're not, I'm sorry.
Táì méjèèjì ṣe ń sound, mo ti rí pé kò ṣe pé ń ṣeré. But ẹ jọ̀ọ́, can you guys please explain to me, like, kí ló rọ̀ mọ́ nǹkan tí ẹ̀ ń bá mi sọ yìí gangan tó fi jẹ́ pé mo láti fẹ́ ọ̀rẹ́ méjì, ọkùnrin kan fọ́rẹ́ méjì papọ̀? Ṣé ẹ kàn explain fún mi kó má dàbí pé ẹ mo wá tẹsẹ̀ kan bodò ọ̀ní fa ẹ ti get gbogbo yẹn tó máa ń pa yẹn, please.
Ṣòrí, mo mọ̀ pé o ti ń feel like bíbà pé ó yẹn pé wọ́n dẹ́rù báyìí. Ṣòrí, there is nothing extraordinary that is attached to this thing.
It's just that ọmọ tó máa ń sọ pé àdìtú àdìtú lọ̀rọ̀ Ọlọ́run. Irú situation yìí lélẹ̀, àwọn ọ̀rọ̀ kankan wà, àwọn situations kankan wà in life tó yẹ pé we have limited explanations to them. Like we can't say too much about them, but a kàn lè gbà as kádàrá. And tó bá ń sọ pé kí ni ìdí, kí ni reason, it's like you saying that kí ni reason tí ìgbín ṣe máa fà tí ó máa fi gbé karahun dání.
I love you. I love you. I love you. And I already made up my mind. Like I want to spend the rest of my life with you. You get? But as it is now, I love both of you. Yes. Yes. I don't love her. I already made up my mind. Like, mo máa fẹ́ méjèèjì. Yes.
Are you really, really, really prepared for this?
Ó possible ṣá kí ìwọ nìkan kó fẹ́ ọ̀rẹ́ méjì? Ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ ẹ̀ rí.
Ó ṣe yẹ bá lẹ́nu Because tí n bá sọ pé mo mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo ń parọ́ ni. I don't even know what to do.
Now, kí ni way out ń sìn sọ fún mi?
Problem tí mo ní gangan náà nìyẹn. But ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rẹ́ ẹ, mo rò pé ìgbà tí mo ti love kan nínú wọn, táwọn méjèèjì dẹ̀ decide pé kí n fáwọn méjèèjì, mo bóyá kí n love àwọn méjèèjì kí tí ẹni mo sọ. As it is now, mo ti gbà, mo ti made up mind mi láti fáwọn méjèèjì.
Mo ti sọ jù, mo sọ fún àwọn méjèèjì ọ̀la kò fọ́ níṣà. Jọ̀ọ́ sọ fún mi, ibo ló ti gbọ́rú ẹ̀ rí? Ibo ló ti ṣẹlẹ̀ rí? Jọ̀ọ́ Lámi, ṣé wọn mo sì ń bá sọ̀rọ̀? But you are not like this before. N tó ń sọ fún mi sì ni pé o ready láti ṣe ọkọ àwọn méjèèjì.
It's like you don't get it. Ṣé o ò mọ tí ìfẹ́ ṣe máa ń ṣèyàn ni? Ìgbà tí mo sọ pé mo fẹ́ fẹ́yàn kan tó dẹ̀ ní àfi tí n bá fáwọn méjèèjì. So what next? Kò sí nǹkan tí fẹ́ ṣe náà ju kí n fáwọn méjèèjì lọ.
Tán bá ní kó o fẹ́ gbọ́n àtàbúrò wá fẹ́.
Oh my God, oh my God. Sórí, àwọn kankan wà tó understand. Tó bá ti dọ̀rọ̀ fẹ́, ṣé you get, kò sí nǹkan téèyàn ò lè ṣe. Èèyàn lè go to any length. Ṣé you get? Oh, no, jẹ́ ká jọ, let's just take for instance like pé okay, o fẹ́ fẹ́yàn, àbó tí ń fẹ́yàn wá sọ pé okay, àfi kó fẹ́ màmá ẹ̀. Tó bá love ẹni yẹn, o máa fẹ́ màmá ẹ̀.
Mi ò kí n fall in love dé level yẹn, so get me, kí o wá máa fẹ́ ọ̀rẹ́ méjì, mi ò gbọ́ rí, mi ò dẹ̀ rí rí, mi ò gbọ́ rí.
Bless you, èmi náà gbọ́ rí, mi ò rí rí, but tí n bá ti ṣe, ṣé you get, àwọn kan náà máa ti torí mi, àwọn náà máa ṣe. Kí ni nǹkan tá à ń try láti sọ ń bí wọ́n ń ṣọmọ ìyá kan náà, bàbá kan náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n náà sọ ni mo ọ̀tọ̀ọ̀tọ̀ bí ẹni pé èèyàn fẹ́ yàwó méjì sílé ni.
Tó ń sọ igun lè fẹ́ gbọ́n àtàbúrò.
Oh, no, I can do that. I can do that. But tán bá sọ pé kí n ṣe, I will. Yes. Ṣé you get? Tí n bá ti love èèyàn, mi ò fẹ́ ọ̀tẹ̀.
Ọ̀rẹ́ méjì.
Tí n bá ní mi ì fẹ́ wọn bí ẹni pé mò ń hurt wọn ni, inú wọn ò ní dùn.
Ọ̀rẹ́ méjì.
Wonderful. Mi fẹ́ irú eléyìí. Báwo ló ṣe fẹ́ cope láti fẹ́ ọ̀rẹ́ méjì at the same time? Ṣé bẹ́ẹ̀ ni ìfẹ́ ṣe le tó ni? Àbí irúfẹ́ wo nìyẹn?
Àwọn nǹkan tí mo ní kó pack nǹkan?
It's pack him.
Ok, ó yá, yára yára kó wá lọ bá mi bá Adéṣẹwà báyìí. Ó ti ń fi fóònù disturb mi. Ó ló ti pẹ́ jù, ó yá yára kó lọ pack kó wá lọ bá mi gbé fún un. Ẹ ló ṣẹwà. Mo ti ń rán Tọ́lá níbọ̀ wá bá ẹ o. Pẹ̀lẹ́ ọkọ mi, kò ní pẹ́.
Ọ̀sán tó lóhùn wá dòru, agbára òjò tó ń lọ níwájú tó lóhùn wá padà sẹ́yìn, ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láéláé.
Yeah, all right, sister mi. Nǹkan tó máa ṣe ni pé mi ò ní cash mi.
Ọ̀rọ̀ rẹ̀ o.
So tí wọ́n ti ń lọ ń sìn, jẹ́ kí n gbé yín dé di ATM so that màá kàn gbowó fún yín, àbí kí lẹ fi, àbí kí n transfer sí yín?
Eh, no, no problem. Anyone you want.
Okay.
But that reminds me. Wọ́n wà lóhùn fáwọn girls méjì kan ní school. Then ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n come.
Oh, sister mi, àwọn ìyàwó mi nìyẹn. Ìyàwó mi làwọn ọmọ méjèèjì, àwọn èèyàn parọ́. As a matter of fact, èmi love kan nínú wọn. Okay, so later wọ́n dẹ̀ ní ẹ tó bá máa fẹ́ kan nínú àwọn, ó ní láti fẹ́ àwọn méjèèjì. Ṣé get? Èmi ò dẹ̀ fẹ́ lose kan nínú wọn, so I just made up my mind like I can do it. So bẹ́ẹ̀ mi àti wọn ṣe ń fẹ́ra nìyẹn. Àwọn méjèèjì ni màá fẹ́. Lágbára Ọlọ́run, a máa ṣe wedding soon, ọ̀rẹ́ méjì.
Ṣé ó possible ṣá kéèyàn máa fọ́rẹ̀ẹ́ méjì at the same time?
Sister mi, ah, kí lẹ̀ ń ṣe báyìí now? Okay, ìgbà táwọn ọmọ yìí kàn pé okay o, ah, àfi kí n fáwọn méjèèjì, kí lẹ fẹ́ kí n ṣe? Same thing everybody ń sọ náà ni àwọn ò gbọ́ rí, kò ṣẹlẹ̀ rí, but ó máa torí èèyàn kan ṣẹlẹ̀ ní ó ti ṣẹlẹ̀ látòrí mi náà nìyẹn now. Instead kẹ́ support mi. Ah.
Mi ìgbọ́rọ̀ ẹ̀ rí o. Ó sound tó máa gbà tí mo gbọ́ pé no, it can't be possible. Who does that?
Sister, sister, sister mi, ẹ̀ dẹ̀ change topic now. Ah ah, ẹ̀ dẹ̀ ń sọ̀kan ṣoṣo, ẹ wò sister, listen. Èmi ò ń ṣe ọmọ kékeré mọ́ o, mo ti dàgbà. Ẹ ti get, ẹ dẹ̀ lè dictate fún mi, nǹkan tí n bá fẹ́ ṣe inú mi ni mo máa ṣe. Ah, I'm so sorry to say mi ò ń ṣe ọmọ yín, àbúrò yín ni mí. Ṣé ti get? Ẹ̀hẹ́n, so mo fẹ́ fẹ́yàn or mi ò fẹ́yàn kò kàn yín. Tí n bá dẹ̀ ti kó àwọn èèyàn wálé, mo lè kó èèyàn 10 wálé kí n sọ fún yín pé ìyàwó mi ni wọ́n, ìyàwó mi náà ni wọ́n nìyẹn. In as much táwọn tó bá ti pay àwọn tí mò ń fẹ́. So kí ló dé tẹ̀yin ṣe máa sọ fún mi pé ẹ wò sister mi, ṣé kí n transfer sí yín bóyá kẹ́ ẹ bọ́lẹ̀?
Okay.
Mo love àwọn ọmọ yìí. Ah, instead kẹ́yìn fúnra yín support mi, so ẹ̀ dẹ̀ ń ṣe mi ìgbọ́rú ẹ̀rí mi.
Ah. Mi ìgbọ́ bẹ̀rẹ̀ ló jẹ́ kí n máa béèrè o.
Ọ̀sán tó lóhùn wá dòru, agbára òjò tó ń lọ níwájú tó lóhùn wá padà sẹ́yìn,
And if that is what you want, no problem, go ahead. It's up to you.
Ẹ ló bẹ́ẹ̀ tí yẹn já máa lọ.
ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láéláé.
No.
Ọ̀rọ̀ rẹ̀ o, olóye lòwe lè yé.
Iṣẹ́ yìí ló yé. Kò yé mi ò, mi tẹ̀ understand. Ṣé tí màá yẹn bá ti wá ṣiṣẹ́ tó máa ní ká gbé nǹkan mi get it.
Impossibility kò lè ṣeé ṣe, ṣeé ṣe, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o.
Ìwọ mọ
Nǹkan tó yẹ pé tòkè yẹn lẹ máa gbé sísàlẹ̀, tẹ máa mí, tẹ máa da méjèèjì papọ̀, tẹ máa ní pé kò yẹ.
Ní bóyá sọ yẹn ló yẹ dùn ó, bóyá kí n wá sílé ẹ lálẹ́.
Máa bọ̀, máa kọ yín. Kí ló wà ń bẹ̀? Nǹkan tó yẹ.
Ọ̀rẹ́ mi o.
Wọlé jọ. See the next page, wá rí.
Máa yẹn náà dẹ̀ máa ń try, ó máa ń explain dáadáa náà.
Irọ́ ò dáa, irọ́ ò dáa.
Ah, what's up?
Inú mi dùn tí mo bá ẹ ń bí. Dúnà, ṣé ẹ kì í bára yín sọ̀rọ̀ ni? Ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ̀, mo rí pé ó yẹ kẹ́ máa bára yín sọ̀rọ̀ torí pé mo rí orí pé orí tiẹ̀ pé. Yes, kí èèyàn méjì kan máa dúró wípé dandan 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 ẹnìkan là ń fẹ́fẹ́. Ẹ jọ, ṣó make sense? Àbí kí ni ẹ̀yin rí tó kí lẹ̀yin rí sọ̀rọ̀ tí mò ń sọ yìí?
Jọ o, ìgbà tó sọ yín pé orí àwọn ọ̀rẹ́ títí wọ ò pé, kí wàá ní ká sọ nípa olórí burúkú ọ̀rẹ́ títí ẹ tó sọ yín pé dandan òun gbọ́dọ̀ fẹ́ ọ̀rẹ́ méjì sílé o?
Sórí àwọn kankan wà tí ò yé yín. Bẹ́ẹ̀ ni, sórí àtọjọ́ tayé àtọjọ́ báyé lọkùnrin tí máa jọkùnrin.
Bí a kò láyé wa. Okay.
Nǹkan tọkùnrin bá dẹ̀ ṣe àṣegbè ni. Ẹ lè fi nǹkan tọkùnrin bá ṣe kẹ́ kóbìnrin náà sọ pé òun fẹ́ ṣe, kó possible. Ẹ máa jẹ̀bi gbogbo ẹni. So bó ṣe rí nìyẹn.
Nígbà tó jẹ́ ọkùnrin ńkọ́, dandan ni nǹkan tọkùnrin bá lè ṣe kóbìnrin náà ṣorú ẹ̀.
Lára jọ, láti ìní ẹ lọ, má máa ever tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, má máa wojú mi ọ̀ kó máa bú ọ̀rẹ́ mi. Dúnà, ṣé àwa nu set ni? Ẹ dúnà, àwọn ọ̀rẹ́ ẹ náà orí bó ṣe ń wẹ̀ wọ́n rí pọ́rọ̀ tó ń sọ ọ̀rọ̀ burúkú ni pé kò ń sọ̀rọ̀ tó yẹ.
Àbí ṣé ìwọ ti gbàgbé ni? Àbọ̀rẹ́ ẹni ò dẹ̀ ronú. Ó sì gbàgbé pé best of friends làwọn méjèèjì yẹn kóhun tó máa date wọn. Ó dà pọ̀ rẹ̀ gan ló máa need láti lọ speak with.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Sórí Lára, sórí sọ̀t no, ṣé o mọ̀ pé wọ́n ni mo mọ̀ dáadáa? Jọ wá bá mi sọ fún un, ìjọ́kíjọ́ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, Ọjọ́ tó bá bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀, Ọlọ́run mo fọ́ Ọlọ́run bàbúrà má ti nà jù. Mọ̀ mí náà, ilé mọ̀ mí nù ọgbà yìí náà, kí ló fa gbogbo yàmàyàmá ṣe fẹ́ máa ta sí mi? Ẹ jẹ́ kó rí yín pé o. Ṣẹ gbọ́, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa bá mi sọ̀rọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó ṣe orí tí ẹ pé jàre.
Ṣé wọ́n mọ̀ pé ìwọ ni áńgẹ́lì tó lọ́run rán sí wọn? Bóyá ìwọ ni kò lọ tún àárín wọn torí pé mi ò mọ èyí tó kàn ẹ́ bẹ̀.
Títọ̀ tó ṣe.
Mo rò tó dà ẹ̀ kórìí tí ẹ fẹ́.
Nǹkan tó dáa jù nìyẹn.
Mọ̀ pé ibi tí wọn náà máa parí. Mo sọ́ọ̀rì. Ẹ má wọrí o, gbogbo tẹ̀ ṣe
Agbára òjò tó ń lọ níwájú tó lóun wọ́n padà sẹ́yìn, ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láíláí. Ọ̀rọ̀ rẹ̀ o, olóye lòwe lè yé. Impossibility kò lè ṣeé ṣe, ṣeé ṣe, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe láyé bí. Kò lè ṣeé ṣe o.
Hey, baby.
To slide uphill, impossibility. To prostrate while standing, ṣó ṣe gbọ́, ocean driving up, it's impossible. Ìlà tó wà lọ́wọ́ ènìyàn kò sẹ́ni tó lè parẹ́.
Remember I told you I want to get something.
Just stop this. You have to keep it. And I told you I'm going out with Shewa. I don't like it.
I'm sorry. Sorry, it's not my fault. Bọ́lá Pretty kan kì í lọ́jọ́ yẹn mo máa sáré yà mí kan.
Àkọsílẹ̀ ò lè yẹ̀ láì, ìrírí ṣàgbà ohun gbogbo. Ṣẹ́gun Ọlágúnjú ó máa tún kún iṣẹ́ ọpọlọ. Èyí ga lága jù ó sọ sí mi lẹ́nu.
It's fine.
Ó buyọ̀ sí i.
Next time you jáde jẹ́ ká ṣe
Oh, wait, wait. Something I want to ask you.
Okay, what's that?
It's not about Shewa.
What about Shewa?
I'm sorry, wait, wait, wait. You know this thing, you don't buy some things for me, like beers, all those things. I'm scared about something. And I was thinking maybe let me do it this way. Hope you have buy something for Shewa as well. It's not funny.
Yeah, I know, I know. It's not funny. It's not funny at all. But I'm not a betrayer.
Are you sure?
Yes, I'm a man of my word. So, Yes.
For real?
Anything tí n bá sọ, mo máa ń dúró lórí ẹ̀. Nǹkan tí mi bá ní ṣe, mo ò ní sọ. Gbogbo nǹkan tí mo ń ṣe fún ẹ ni mo ń ṣe fún wọn náà.
I love you too. Will you stop this? One month.
Ọ̀sán tó lóhùn á dòru, àgbàrá òjò tó ń lọ níwájú tó lóhùn wọ́n padà sẹ́yìn, ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láíláí. Ọ̀rọ̀ rẹ̀ o, olóye lòwe lè yé. Impossibility kò lè ṣeé ṣe, ṣeé ṣe, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe láyé bí. Kò lè ṣeé ṣe o. To slide uphill, impossibility. To prostrate while standing, ṣó ṣe gbọ́, ocean drying up, it's impossible. Ìlà tó wà lọ́wọ́ ènìyàn kò sẹ́ni tó lè parẹ́. Impossibility, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe rárá, kò lè ṣeé ṣe o.
Ọ̀rọ̀ kanlẹ̀kan balẹ̀, ó mà ti ń kan jẹ́jẹ́ ni mo jókòó mi báyìí. Ó dàbí pé mo ti ń fọwọ́ ara mi fàgògò síra mi lọ́rùn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé látìgbà tí mi ti rí Ṣẹ́wà, gbogbo nǹkan lọ déédéé. Gbogbo ibi tó ti máa ń wọlé fún mi, mi rówó. Everything can stand still. I don't understand.
But bọ̀dá mi, ẹ̀yin náà funny, because how come tẹ́ máa sọ pé obìnrin méjì lẹ́yìn náà fẹ́ fẹ́ at the same time? It's not proper.
Ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí.
Sí nǹkan téèyàn ò lè ṣe torí ìfẹ́.
Well, but ṣé torí ẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ wálé? Because látìgbà tí mummy ti bá yín sọ̀rọ̀ yẹn, òun lẹ̀ ti wá sílé tó ẹ wá kí wa, ẹ wá sọ́dọ̀ mummy mọ́, and mummy wọ́n wà worried.
Rí pé wọ́n jọ́kùnrin ni mo ṣe ń sọ gbogbo nǹkan tí mo sọ fún ẹ yìí o. Mo lè má lè sọnù mi fáìmọ̀ èèyàn, bó àbúrò mi ní ẹ́. Mo sọ fún ẹ torí kò lè lẹ́yìn látara mi ni. So that wàá dẹ̀ lè kọ́ mi pé ókè ọ̀nà gbogbo mo fọ̀ mú òbí àkàṣe báyìí.
Kí ni ẹ wá think pé to be the solution now?
I don't know. I don't know. Tí mo bá mọ̀ ni, mi ní sọ fún ẹ. I don't know what to do. Mo ti sọ fún gbogbo àwọn tó yẹ kí n sọ fún. Ká mọ báwo la ṣe lè rí. Everywhere láti wá sí àárẹ̀.
But I wonder because ìfẹ́.
Ìfẹ́.
Ọ̀rẹ́ mi, má ṣe tẹ́rí sí i o. Check your pocket kó tó di aláya méjì.
Bẹ́ẹ̀ni. Wálé,
Impossibility, mi ò gbọ́ rí, èmi ò rí rí, èyí máa tún gbẹnu tán o.
Kémi àtọ̀rẹ́ mi ká máa fọ́kùnrin kan náà. Má gbọ́ rumour táwọn èèyàn bá ń sọ, because àwọn èèyàn wọn kì í rí kó tó sọ. Wọ́n ní pé ọ̀rọ̀ òkèèrè tí kò bá dín kan, definitely ó máa lé kan.
Èmi náà ti gbẹ̀rí yín jẹ́ náà. Ti ní pé bí mo ṣe máa ń wò yín nínú campus, ẹ̀yin méjì ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. But ìgbà tí rumour yẹn tún wá pọ̀ tó spread káàkiri, èmi fi wá rò pé àbó òótọ́ ni. That's why mo fi ní kí n wá béèrè lọ́wọ́ yín.
Kò possible. Ìwọ náà má join àwọn gbọ́ yìí sọ yìí. So nǹkan tó bá rí òun ni kò sọ. We are just friends, like friendship.
Well, mo ti gbọ́. Ìgbà tí ẹ ti fi mí lọ́kàn balẹ̀ pé you are just friend, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tì mọ́. So thank you.
Ọ̀sán tó lóhùn àdòru, agbára òjò tó ń lọ níwájú tó lóhùn wá padà sẹ́yìn, ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láéláé. Ọ̀rọ̀ rẹ o.
Toyin, I don't want you to think anything. Like, everything will be fine. It's just a matter of time. Ṣé you get? Èmi fúnra mi náà, gbogbo possible best mi ni mo ń try láti pé ká lè rí. I'm not just sitting down like n sọ pé bóyá mo jókòó ọkàn mi balẹ̀. This is on me.
Just take heart and marry. All the time you keep saying, Amari, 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 má worry. I don't understand you. As if, oh, there, ṣiṣẹ́ kòkó lórí ẹ̀, you don't even help me to find her. Like, I don't understand.
Why you dey talk like this now? Tóyìn, èmi tó mọ̀ ṣé mi ni? Look at me, wo tí mo ṣe ń jáde now. Because of her, I'm not fine. Okay, as it is, I'm okay. Bóyá kí n sọ fún ọmọ àdọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kan. Ṣé you get? Normally mo ti sọ fáwọn kan tẹ́lẹ̀ pé mo ń wá. Ṣé you get? But màá dọ́dọ̀ àwọn kan náà sìn. Máa sọ fún wọn pé àti èrè. And I'm very sure pa máa rí. I know something is done somewhere. Kò lè sọnù. I know.
Don't worry. I know what to do myself.
Thank you. Like, you know what to do yourself.
Oh, sorry. What's up there?
Yes, that's fine.
Jọ̀ọ́.
Jọ mi bá Tóyìn lé ni.
Àǹtí Tóyìn, ṣé wọ́n sọ fún yín ni? Àǹtí Tóyìn ti kúrò ní hostel, wọ́n ti gbalé sí outside campus so.
Are you serious?
But wọ́n drop letter kan pé kí n fún yín, ẹ jẹ́ kí n lọ bá yín mú.
Drop letter.
Bẹ́ẹ̀ni, lẹ́tà yẹn ni.
Tóyìn ti kúrò hostel.
What can I do? Ẹ fún mi ní mọ̀ràn o. Kí ni mo lè ṣe? Kí ni mo lè sọ? Kí ni mo fẹ́ wù ní wá?
Hello.
Oh, yeah.
Ta ló ń sọ̀rọ̀?
Tí impossibility tó fi lè fún mi.
Ẹ ti rí Tóyìn àti Ṣẹ̀wà? Níbo? Ok, mo wá bá yín bẹ̀ sí, mo wá bá yín bẹ̀.
Ẹni tí mo fẹ́ràn, olólùfẹ́ mi o.
Ṣé tí wàá rí báyìí?
Olólùfẹ́ mi o. Ẹnìkan ni mo fẹ́.
Kó dẹ̀ máa wo tọ́ọ̀tì wa ni pé ìwà àti ṣe wà lẹ́jọ́ ń fẹ́ ọ̀bọ̀ yẹn.
Kò ṣe fault àwa náà. Ìdí nìyí.
Ah! Mo Tóyìn wá lọ báyìí látàrí. Tóyìn! Tóyìn! Wọ́n tó bá ń gbọ́ mi, èmi máa máa lọ o. Mi ò lè dúró síbí báyìí.
O ò lè lọ. Níbo lo fẹ́ máa lọ? O ò lè lọ. Ṣé wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ wa àtọ̀rẹ́ rẹ̀ ó dàbí ìgbín òun karahun? Bí ìgbín bá fà ìkarahun àtẹ̀lé. Owó ọmọ mi, jẹ́ n sọ fún ọ, tó o bá lọ láì mú ọ̀rẹ́ rẹ dání, ó léwu.
Tóyìn!
Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ tí ṣe wá fi kún ní tẹ́ fún àwọn káàkiri?
Hey, baby. So,
Why are you like this?
Alright.
I'm waiting for you since, like, just keep waiting.
I'm sorry about that. You know, I feel like I want to get something.
Just stop this. Just keep waiting. And I told you I'm going out with Shewa. I don't like it.
I'm sorry.
Keep this, I don't
I'm sorry. Sorry, it's not my fault. Àwọn Kọ́lá tí mo kọ́ wọn kí ẹ. Pẹ́tù yẹn, mo má sáré yà bí kan. Mo fẹ́ ṣe surprise fún kí n lè aṣọ. Ṣe é
Wow.
Love you.
Yes, it's fine. Thanks.
So, please, ká tètè jáde jẹ́ ká ṣeré díẹ̀.
Oh, wait, wait. Something I want to ask you.
Okay, what's that?
It's not about Shewa.
What happened to Shewa?
Sorry, wait, wait, wait. You know this thing, you don't buy some things for me, like beers, all those things. I'm scared about something. And I was thinking maybe, let me do it this way. Hope you are buying something for Shewa as well. It's not funny.
Yeah, I know, I know. It's not funny. It's not funny at all. But I'm not a betrayer.
You sure?
Yes, I'm a man of my word. So, yes.
For real?
Anything tí n bá sọ, mo máa ń dúró lórí ẹ̀. Nǹkan tí mo bá ní ṣe, mo ní sọ. Gbogbo nǹkan tí mo ń ṣe fún ẹ ni mo ń ṣe fún ọ náà.
I love you too. You stop this. One month.
Oh,
Stop it.
My hand, my hand. Sorry, sorry. My hand, my hand.
Yeah, I Dúpẹ́ fọlọ́run. Egbe ti regbe, egbe ti regbe. Ó ti lè fẹ́yàn tó wù mí. Adéṣẹwà náà dẹ̀ ti lè fẹ́ ẹni tó bá wù.
Good. But ṣé Ṣẹwà àti Ọlá ṣì ń fẹ́ra wọn sí?
Rárá o.
Daddy, Mommy, ṣé ti wá rí pé kì í ṣe owó nífẹ̀ẹ́? Tí relationship bá wà, tí ó ní owó, tí kò sí ìfẹ́, is meaningless. Likewise, tí relationship bá wà, tí ìfẹ́ wà, tí kò sí owó, is also meaningless. But, Mommy, Daddy, ẹ wà okay. But kò sí ìfẹ́ láàrin yín. With this love, I believe we can create love between each other.
Wàá dàgbà, wàá dògbò. Ẹ̀kọ́ ńlá ló kọ́ wa ẹ̀. Lẹ́yìn tá a rò pé a lè bá rẹ̀ lọ́dọ̀ ẹ̀. But pẹ̀lú gbogbo tó sọ kalẹ̀ yìí, èmi ò ní bàjẹ́ àmọ́ látòní lọ.
My darling, thank you so much. Àwọn fi dá ẹ lójú pé láti èní lọ, èmi àti dáàdì a ní jà mọ́, a dẹ̀ máa gba ìfẹ́ láàyè. Darling, I love you so much.
Got to take a courage.
I'm sorry. Sorry.
Okay, it's okay. It's okay. It's okay.
All right, Daddy. Thank you so much.
Impossibility kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe o. Ọ̀sán tó lóhùn á dòru, agbára òjò tó ń lọ níwájú tó lóhùn á padà sẹ́yìn. Ṣùgbọ́n sánmọ̀ kò lè dilẹ̀ láéláé. Ọ̀rọ̀ rẹ̀ o, olóye lòwe lè yé. Impossibility kò lè ṣeé ṣe kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe láyé bí. Kò lè ṣeé ṣe o. To slide uphill, impossibility. To prostrate while standing, ṣó ṣe gbọ́. Ocean drying up, it's impossible. Ìlà tó wà lọ́wọ́ ènìyàn kò sẹ́ni tó lè parẹ́. Impossibility kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe rárá rárá. Kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe o. Ẹ tún gbọ́, àkọsílẹ̀ ti dúró, àkọsílẹ̀ ò lè yẹ̀ láì. Ìrírí ṣàgbà ohun gbogbo. Ṣẹ́gun Ọlágúnjú.